Tó dẹ̀rú. Ọmọ aláṣọ tó ń wá kìsà. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Bọ́sà òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọ máa jò níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Kó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan. Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Wọ́n Massive Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọ Sim Global Concept. Ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọ Sim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey Back up. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Yá, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV níbikíbi yòówù tẹ́ tí wò wá káàkiri àgbáyé. Á kí yín lọ́mọdé lọ́mọdé, lágbà lọ́kùnrin, lónílé lálejò, lọ́mọdé lágbà. Mo kí gbogbo yín o. Mo kí yín ní gbogbo apá ìhà yìí Amẹ́ríkà, àkí gbogbo yín lọ́hùn-ún. A lè kí gbogbo ẹ̀yin tẹ́ wà lápá òdìkejì ilẹ̀ Asia lọ́hùn, àkí yín. Ẹ̀yin tẹ́ wà láàrin gbùngbùn ilẹ̀ Europe, gbogbo yín la kí o. Àkí ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá lórílẹ̀‐èdè tó wà nílẹ̀ Áfíríkà pátá, gbogbo yín la kí. A ò lólódì ẹnì kọ̀ọ̀kan. Lágbára Olódùmarè, lágbára àwọn tó nílẹ̀, iwájú iwájú òun lọ̀pá ẹ̀bìtì ń ré sí, iwájú iwájú ni gbogbo wa là á máa lọ. Ọdún tí a wà nínú ẹ̀ yìí, ọdún ayọ̀ yín ni, ọdún ayọ̀ mi ni, ọdún ìtùnú ni, ọdún ìgbéga, ọdún ìdáláre ni. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, àti ẹ̀yin àti èmi, a máa jẹ́rìí sí ohun rere nínú ọdún tá a wà yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo kí yín, ẹ kúlé, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ wá ṣe kinní kan fún mi. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ máa bá mi share ẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ó ti yẹ kó yé eyín gbẹ ṣe máa bá mi pín. Ẹ pín sáwọn group by group, ẹ pín sí gbogbo ibi tó bá yẹ kẹ́ ẹ pín sí. Àwọn tó bá yẹ kẹ́ ẹ fún kán wò ó, ẹ bá wa fún, ẹ jẹ́ káwọn náà kàn ṣe kí ni, ẹ jẹ́ kí wọ́n wò ó, káwọn náà kẹ́kọ̀ọ́, kán kọ́ ọgbọ́n. Mo ti sọ fún yín pé nínú ọdún tá a wà yìí, iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ ni o. Àwa ò jòkó, àwa fẹ́ ṣí ìran ọmọ Yorùbá, fẹ́ ṣí wa létí ká lè mọ ìdí pàtàkì tó fi yẹ ká gba Yorùbá ni. Ká ṣe kí ni o, ká gborílẹ̀-èdè wa, ká dá dúró, ká di òmìnira. Iṣẹ́ tèmi gbé dání nìyẹn. Mi ò kì í ṣe jagunjagun, mi ò kì í ṣe olórí ogun, mi ò dẹ̀ kì í ṣe leader, ṣùgbọ́n Ọlọ́run tó dá wa, ó ti fún wa ní nǹkan ìjà táwa fi máa ja ìjà yìí. Ìyẹn làwa dẹ̀ gbé dání tá a fi ń ja ìjà yìí. Àwa dẹ̀ máa máa jà lọ, a ní jẹ́ kó sún wa, a ní jẹ́ kó rẹ̀ wá. So we will keep on fighting until tá a bá gba ohun tó yẹ ká gbà. Now, gbogbo ẹ̀yin tẹ́ wá ń wò mí nínú TikTok, ó ti yẹ kọ́rọ̀ mi kó yé yín o. Bẹ́ẹ̀ ṣe máa máa bá mi ṣeré, ẹ máa bá mi ṣe kí ni, ẹ máa bá mi tẹ̀ ẹ́. Ọlọ́run á túnbọ̀ fún gbogbo wa, á túnbọ̀ fún wa ṣe. Now, kí la wá fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí? Kí n tó lọ bẹ̀, ẹ jẹ́ n fàsìkò yìí tún polongo Yorùbá Nation Radio kó wà available. Ìwọ tó o bá nífẹ̀ẹ́ sí i, wá ra tiẹ̀. Lágbára Ọlọ́run, ẹ ò ní kábàámọ̀ bó o ṣe rà á. Yorùbá Nation Radio òun rèé, ó wà available. Tètè wá mú tiẹ̀ ní kánmọ́nkébé, ₦35,000 ní. So wá mú tiẹ̀, ẹ yámútẹ̀rẹ̀ òfà. Bákan náà ni aṣọ ìsìnkú màmá wa olóògbé ẹ̀yà Sunday ọmọ Adéyẹmọ, aṣọ wọn náà wà. Èyí tẹ́ bá fẹ́ gba ti yín, ó sì ṣẹ́kù díẹ̀díẹ̀ sílẹ̀ fún ẹ̀yin tí ẹ bá fẹ́, ẹ wá gbà á. Tòró dàbẹ́ ni pé a gbọ́ pé kò tiẹ̀ sáṣọ mọ́ lókè, ṣùgbọ́n ẹ jẹ́ káwa mọ̀ nísàlẹ̀ ń bí ẹ bá nífẹ̀ẹ́ láti ní níbẹ̀. Mo kí yín lẹ́ẹ̀kan sí, Ọmọlúkà ni mò ń jẹ́. Ìbéèrè ló bá délé ní. Ẹ̀yin dẹ̀ ń wò mí ní YouTube, kí ló ń ṣẹlẹ̀? Ẹ Facebook rádà, ẹ pín, kàkà kẹ́ ẹ pín kó tẹ̀síwájú, ṣe lẹ̀ ń jábọ́ sísàlẹ̀. Ẹ ní jábọ́ lórúkọ Jésù. Adéwálé Yusuf Adéníjì, mo kí yẹn káàbọ̀. Ẹ̀yin nìkan lẹ ṣe comment sí dáǹṣe ẹ̀ṣẹ̀ ẹ káàbọ̀. Ẹ̀yin nìkan ni mo rí o. Mi ò tí ì rí sóbò, mi ò tí ì rí màmá mi àti fọwọ́bajé o, mi ò tí ì rí Adéyẹmí Adéyẹmọ, mi ò tí ì rí o, mi ò tí ì rí Ayọ̀délé, mi ò tí ì rí o. Ọlánìpẹ̀kun wet the plenty, you are welcome, thank you, God bless you for me. Ẹ̀yin ọmọ Yorùbá, ìbéèrè ló bá délé ní. Kí n tó wá lọ síbi ìbéèrè yìí, ǹjẹ́ ìṣọ̀kan ǹjọ́ sì lè jọba nílẹ̀ Yorùbá bí? Tá a bá gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò lọ́tùn lósì, mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ bá mi dá sí o.
Tẹ́ ẹ bá fẹ́, because ọ̀pọ̀lọpọ̀ gbà la máa ṣí ojú òpó lẹ̀, ẹ ní pè wá ẹ ò, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ dá sí i. Now, ìdí kìíní ni wípé, ǹjẹ́ ìṣọ̀kan lè jọba mọ́ nílẹ̀ Yorùbá? Àìsí ìṣọ̀kan, àìsí ìfẹ́, ǹjẹ́ kò ní fi ìyà jẹ àwa? Ǹjẹ́ kì í fi ìyà jẹ àwa ìran tá a wà lásìkò yìí? Ǹjẹ́ kò tún ní fi ìyà jẹ àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn wa nítorí àìní ìfẹ́, nítorí àìní ìmọ̀ kan ṣoṣo, nítorí àìṣọ̀kan? Ìbéèrè yìí, ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá ká béèrè lọ́wọ́ ara wa. Ìbéèrè yìí ò yọ ẹnikẹ́ni sílẹ̀ o. Kì í ṣe àwọn tó wà lọ́dọ̀ táwọn gbàgbọ́ nípa bàbá Akíntóyè àti Sunday Igboho nìkan, kì í ṣe àwọn nìkan, àtàwọn tó wà lọ́dọ̀ Adé Onítìrí, gbogbo yín pátápátá ni mo ju ọ̀rọ̀ yìí sí. Ǹjẹ́ àìsí ìṣọ̀kan, àìnífẹ̀ẹ́ ara ẹni dénú ìran ọmọ Yorùbá, ǹjẹ́ kì í hà ń fi ìyà ń jẹ àwa ìran ọmọ Yorùbá tá a wà lásìkò yìí? Ìdí tí mo ṣe gbé eléyìí ni wípé I am a prophet of God. Ọlọ́run ń bè mí sọ̀rọ̀. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ bá wà. Àìsí ìfẹ́, àìsí ìṣọ̀kan kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ó ti pẹ́ tí àwọn bàbá wa ti jèso, tí eyín dẹ̀ ṣẹ̀ wá ń kan àwa ọmọ lọ́wọ́lọ́wọ́ yìí. Àìsí ìfẹ́, àìsí ìrẹ́pọ̀, àìsí ìṣọ̀kan àwa ọmọ Yorùbá, ó ti bà ọ̀pọ̀lọpọ̀ ohun tó dára jẹ́ fún àwa ọmọ Yorùbá. Ó ti bà ohun tó dára jẹ́ gidigidi nítorí àìgbọ́ra ẹni yé ìran ọmọ Yorùbá. A ti pàdánù lọ́pọ̀lọpọ̀. I keep on telling people ipe tó bá jẹ́ pé Yorùbá gbọ́ra wọn yé dáadáa ni, tó bá jẹ́ pé Yorùbá fàyè sílẹ̀ fún ìfẹ́, tó bá jẹ́ pé Yorùbá fi àyè ìṣọ̀kan sílẹ̀, ó ṣeé ṣe kí àwọn Bìrìtìkó kán má rí wa colonize. Ìdánilójú wà fún mi, mo mọ̀ ní. Stone Kuban, God bless you. Àwọn ilé ìbá mi ń pín, wọ́n tún like ẹ̀ wá gbayì lọ́jọ́ alẹ́ ẹ̀ ni. Ìtawà mọ̀ tó dá wa lójú ni, ìbá ṣe pé Yorùbá ní ìmọ̀ kan ni láti ìbẹ̀rẹ̀ wá, ẹ rí i pé àwọn Ẹ̀gbá wọn ò bá ti Jẹ̀bú, àwọn Ìjẹ̀bú wọn ò fẹ́ rí Jẹ̀ṣà sójú, Ìjẹ̀ṣà wọn ò fẹ́ rí Ọ̀yọ́, wọn ò fẹ́ gbọ́tọ̀yọ́, àwọn Ọ̀yọ́ ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá ibìkan ń jẹ́ Èkìtì. Èkìtì àtàkókó wọn ò ríra wọn sójú, Àkókò ò gbọ́n kálẹ̀ bóyá kálẹ̀ wà. Gbogbo ẹ̀ pátápátá ló fìyà jẹ ìran ọmọ Yorùbá láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá títí di èní elénìí. Ìgbà míì máa jókòó, máa ronú títí, màá ní mo regret pé mo jọmọ Yorùbá. Ó ní point tí mo fẹ́ mú jáde fún gbogbo yín. Ẹ pín program yìí, mi ò tí ì débi point yẹn, mo sì ń analyse ọ̀rọ̀ fún yín ni. Ìgbà míì máa jókòó, máa regret, wọ́n ní kí ni mo ya, kí ló dé tí mo lọ ya ìran ọmọ Yorùbá, kí ló dé tí ó lè jẹ́ Yorùbá lọ́lọ́run dá mi sí? Màá wá máa ṣẹ̀, màá máa dá Ọlọ́run lẹ́bi torí pé kí ni? Ọlọ́run dẹ̀ rèé, kì í ṣe bí rere ló ń ṣe. Ó mọ ohun tó rí, ó mọ ìdí ẹ̀ tí ò fi dá mi pé kí n jẹ́ Fúlàní. Ó mọ ohun tó rí, ó mọ ìdí ẹ̀ tí ò fi dá mi sílẹ̀ Ìgbò. Ọlọ́run mọ ohun tó rí tí ò fi dá mi pé kí n yà sí ẹ̀yà tó ń pè ní àwọn Àṣántì, tí ò fi dá mi sí Zulu, tí ò fi sọ mí di òyìnbó aláwọ̀ funfun, tí ò sọ mí di àwọn ará China tí ń kó tí jẹ tí ń jalàǹgbá, tí ò sọ mí di àwọn ará Indian tí ò mọ̀ ṣe jáde mọ́. Ọlọ́run mọ tó rí tó fi dá mi pé ìran yẹn o, Yorùbá lẹ́ẹ̀mọ́ jẹ́. Ṣùgbọ́n ìṣe àti ìwà àwọn bàbá ńlá wa, òun ló bí ihun tó mú mi sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kí n sọ, tí mo fẹ́ máa dá Ọlọ́run lẹ́jọ́ nítorí pé mo jẹ́ ìran Yorùbá. Ìwà àti ìṣe wa. Ohun gbogbo tí Ọlọ́run ṣe dáradára ni. Ohun gbogbo tí Ọlọ́run dá, Ọlọ́run ò ṣe àṣìṣe, Ọlọ́run ò ṣe mistake, kì í ṣe àṣìṣe. And that is why tó fi jẹ́ pé ní gbogbo ìgbà à ń pè ní Ọlọ́run pípé, a God of perfection.
He is so perfect that you cannot even compare him to anybody in this world. Òun nìkan ni Ọlọ́run tó pé. Gbogbo àwọn tẹ́ ẹ ti gbọ́ tí wọ́n lórúkọ sẹ́yìn, ìbáṣe ènìyàn funfun, ìbáṣe èèyàn dúdú, gbogbo wọn pátápátá ni wọ́n ní àṣìṣe, gbogbo wọn ni wọ́n kù díẹ̀ síbì kan. Ṣùgbọ́n Ọlọ́run ò kì í ṣe àṣìṣe. Ó mọ ìdí tó fi dá ẹ pé Yorùbá ni wàá jẹ́. Ó mọ ìdí tó fi dá ìwọ tó wò mí tó jọmọ Ìgbò tó fi sọ pé Ìgbò ni wàá jẹ́. Ó mọ tó rí tó fi sọ pé ìwọ yóò ẹ̀yà Fúlàní ni wàá ti jáde. Is a God of perfection. Ṣùgbọ́n alágẹmọ ó máa ń bímọ ní àìmọ́jó, ó kù sọ́wọ́ alágẹmọ. Ọlọ́run ti dá wa, gbogbo nǹkan tá a fi máa jẹ́ orílẹ̀-èdè ńlá, orílẹ̀-èdè àmúyangàn, orílẹ̀-èdè tó tayọ láàrin gbogbo orílẹ̀-èdè tó kù lágbàáyé, gbogbo ẹ̀ lọ́lọ́run fi jogún fún ìran ọmọ Yorùbá, torí àyànfẹ́ Ọlọ́run ní ìran Yorùbá. Àyànfẹ́ Ọlọ́run ni o. Ọlọ́run dá gbogbo ìran ọmọ Yorùbá, ó fi gbogbo nǹkan ó fi kẹ́ wa. Ó ní ilẹ̀ yìí tó ń ṣàn fún wàrà àtoyin, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àtoyin, a land flowing with milk and honey. Ọlọ́run fi gbogbo ẹ̀ fi kẹ́ wa. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀ pín program yìí. Ọlọ́run tó dẹ̀ dá ìran yìí, tó dá ìran ọmọ Yorùbá, tó dá ẹ síbẹ̀, tó dá mi síbẹ̀, ó mọ tó rí kó tó fi gbogbo nǹkan kó tó fi kẹ́ wa. Kò kàn fi gbogbo nǹkan kẹ́ wa lásán, ó tún wò wá sùnsùnsùnsùn, ó tún fi ọpọlọ pípé, ó tún fi kẹ́ wa. Ṣùgbọ́n ọpọlọ tọ́lọ́run wá fi kẹ́ wa yìí, ọpọlọ yẹn gan-an wá ní weakness wa. Ibẹ̀ gángan ní weakness wa. Kí náà pé weakness ní Yorùbá? Ibi tí a ti lẹ, ibi ọpọlọ yẹn gangan wá ní. Torí ọpọlọ tá a ní, ọgbọ́n tá a ní, ó dààmú ọlọ́gbọ́n wa nílẹ̀ Yorùbá. Ọgbọ́n yìí tá a láà ní yìí, òun ló dààmú wa títí tí gbogbo ìran Yorùbá tí wọn ò ṣe bára wọn ṣe, tí wọn ò ṣe gbà fúnra wọn, tí wọn ò ṣe bára wọn rẹ́. Eléyà máa jẹ́ kó yí eléyìí pé o ò tó mi. You can't do it like what I can do. I can do it better than you. Nígbà tẹ́nìkan bá ń gbé, ẹ wo àwọn òyìnbó. I was told nígbà tí Mark Zuckerberg tó fẹ́ bẹ̀rẹ̀ tó ń pè ní Facebook, ó jókòó, ó ń ṣe, ó ń ṣe, ó ń ṣe, ṣùgbọ́n bó ṣe ń ṣe lọ yẹn, tó bá nìkan ń ṣe, á succeed, á yege. Ṣùgbọ́n ó rí i wípé ibi tóun bá ṣẹ̀yìn lọ, òun nílò ìrànlọ́wọ́. Àwọn kan wá dìde, wọ́n wá bá. Nígbà táwọn yẹn dé, wọn ò sọ pé ní tó ti ṣe pé jẹ́ ká kó dànù, káwa ká ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ míì. Wọ́n dé, wọ́n fún ní support. Ẹ lọ ka history ẹ̀, Mark Zuckerberg tó ní Facebook. They now supported him. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kún lọ́wọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní build ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní build ẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n succeed lórí Facebook tí wọ́n fẹ́ ṣe. Lẹ́nìí ńkọ́, gbogbo àwọn tí wọ́n jọ parapọ̀, tí wọ́n jọ ṣe Facebook lọ́jọ́ náà lọ́hùn-ún, all of them are billionaires as of today. Mark Zuckerberg is 125 million, a billion dollar rich, $125 billion rich. Òyìnbó máa tira wọn lẹ́yìn ni. The same thing applicable to àwọn tó ṣe Google, àwọn Page, Larry Ellison and Page. Gbogbo wọn pátápátá, wọ́n jọ tira wọn ní. Wọn sọ pé ẹ lè dání jẹ, jẹ́ ká yí dànù, ká jọjọ tún mí bẹ̀rẹ̀. They supported each other and they achieved their aim. The same thing applicable to Bill Gates tó ní Microsoft. Nígbà tóun náà bẹ̀rẹ̀, the same, àwọn kan wá jọ yẹn, wọ́n jọ pawọ́pọ̀, wọ́n jọ tì lẹ́yìn, wọ́n jọ gbé, and they succeeded. Look at them today, all of them are billionaires. Ṣùgbọ́n ní ìran Yorùbá, tẹ́ ẹ bá ní tọmọ Yorùbá kan ń gbé, kàkà kẹ́ ẹ tì lẹ́yìn, kẹ́ ẹ jọ pawọ́pọ̀, kẹ́ ẹ fún ní support kó ṣàṣeyọrí níbi tó ń ṣe, Ló máa wọ bọ́ọ̀lù lẹ̀ pé kò lè mọ̀ ọ́n ṣe tóun ihun tó ṣe yẹn, ẹ yí dànù, ẹ jẹ́ kèmí wọlé, kèmí wá ṣe é. Ìwọ tó yí ẹnìkan dànù, tó oníwọ ló máa mọ̀ ọ́n ṣe, don't be surprised another person will come and yí ẹ dànù. At the end of the day, kò ní sí any result, kò ní sí èsì kankan tá a máa rí mú jáde. Yorùbá ní ìlú tó ń pè ìlú tí ọgbọ́n tó ti ń dààmú ọlọ́gbọ́n. Tó bá rọmọ Yorùbá tó ń dìde, tó ń mókè, kàkà kí Yorùbá fún ní support kán ti lẹ́yìn, Yorùbá máa jábọ́ ni. Yorùbá ló máa lead àwọn tá a jábọ́. Láyé ìgbà táwólọ́wọ̀ ń ṣèjọba, gbogbo ẹ̀ la gbọ́ nínú ìtàn. Gbogbo àgbáńlá ayé ló ń wárìrì fáwólọ́wọ̀. Wọ́n wárìrì fún, wọ́n gbóṣùbà fún, wọ́n sọ pé káre, iṣẹ́ ló ṣe. Àwọn orílẹ̀-èdè bíi Japan, wọ́n á gba tẹ̀yìn wá, wọ́n wá báwólọ́wọ̀: "Bàbá, ẹ jẹ́ ká kọwọ́ bọ̀wé, afẹ́ wa máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín. Ọgbọ́n wo lẹ̀ ń dá tẹ́ fi ń ṣe é?" Àwọn Brazil, àwọn Faransé, gbogbo wọn náà wá ń báwólọ́wọ̀: "Let us sign a bilateral agreement kí relationship tó dá wà láàrin wa, bàbá, káwa máa learn bẹ́ẹ̀ ṣe ń ṣèjọba ètò fi ń dáa." Awólọ́wọ̀, a Yorùbá man. Do you surprise ipe ọmọ Yorùbá ló kọ́kọ́ sọ̀pákútẹ̀lẹ̀ ìṣubú Awólọ́wọ̀? Ọmọ Yorùbá ló kọ́kọ́ gbé ìgbésẹ̀ báwólọ́wọ̀ ṣe ṣubú. Tí mo bá ń sọ̀rọ̀, mi ò mọ̀, kò sí tí mo mọ̀. N tó ṣẹlẹ̀ sẹ́yìn ló yẹ ká fi kẹ́kọ̀ọ́, ló yẹ ká fi kọ́gbọ́n. Gbogbo ìwà àìsí ìrẹ́pọ̀, àìsí ìṣọ̀kan tí gbogbo Yorùbá ń wù sẹ́yìn tó dẹ̀ fìyà ń jẹ wá lẹ́nìí, ṣó yẹ káwa tá a tún wà lóde òní, ṣó yẹ ká tún gbé igbá ìjà yẹn ni? Láyé ìgbà tí bàbá wa Aláàfin wà láyé, Aláàfin ilẹ̀ Ọ̀yọ́, Ọba Lámídì Adéyẹmí, ọba Ilé Ifẹ̀, àrólé Oòduà ìgbà náà, Ọba Síjú Adé Okùn Adé, àwọn méjèèjì ní ọba àkọ́kọ́, ọba àgbà tí wọ́n mọ̀ bí àgbà tó dàgbà jù, tó jẹ́ àgbà àwọn ọba nílẹ̀ Yorùbá. Gbogbo bí àwọn méjèèjì ṣe jẹ ọba, wọn ò fi ọjọ́ kan ṣe ọ̀rẹ́. Adẹ̀gbẹ́ pé kán tó jọba, ọ̀rẹ́ ni wọ́n. Wọ́n dọba tán, wọ́n di ọ̀tá ara wọn. Ọ̀rẹ́ tí ò tí ì yẹ kán dà nígbà tí àwọn méjèèjì ò jọba ló yẹ káwọn méjèèjì ti ja ìjà wọn. Nígbà tán di ọba tán, ipò náà, ó yẹ ká mọ̀ yìí pé ipò yìí, ó yẹ ká lò ó láti lè rí wípé a mú ìran ọmọ Yorùbá so wọn papọ̀. Títí táwọn méjèèjì fi tẹ́rí gbaṣọ, ọ̀tá ara wọn ni wọ́n ṣe. Ìtàn sọ bẹ́ẹ̀, a dẹ̀ ń sọ lẹ́yìn wọn lẹ́nu. Kí la máa sọ lẹ́yìn tiẹ̀ náà lọ́la? Yorùbá, ẹ jẹ́ ká jókòó ká ronú. Àìní ìṣọ̀kan wa yìí, ǹjẹ́ kò fi ìyà ń jẹ wá bí? Àìní ìṣọ̀kan wa ló ń kó àwọn ọmọ wa jáde. Òun ló sọ wọ́n di ẹrú ọ̀sán gangan lórílẹ̀‐èdè míì. Ẹ lọ Canada lẹ́ni, ọmọ Yorùbá ni ó pọ̀ jù nínú àwọn medical doctors níbẹ̀. Ẹ lọ sí Amẹ́ríkà, tẹ bá tán bá kó doctor 20 jọ, ẹ máa rí 10 nínú wọn máa jẹ́ ọmọ Yorùbá. 10 tó kù làwọn orílẹ̀-èdè tó kù á pín. Ẹ lọ béèrè ibẹ̀ lẹ ti máa wọ hospital ní ilẹ̀ Yorùbá lẹ́ni tẹ́ ẹ̀ ní rí nọ́ọ̀sì lásán, not to talk of a medical doctor, a certified professional medical doctor. Ẹ ní rí lọ hospital nílẹ̀ Yorùbá. Yorùbá, àìsí ìrẹ́pọ̀ ó fi ìyà, ó fi ń jẹ ìran yìí. Ó dẹ̀ máa fi bàbá ńlá àgbàlagbà ìyà, ó máa fi jẹ ìran tó ń bọ̀. Ìbéèrè ni wípé, ǹjẹ́ ìṣọ̀kan lè padà sílẹ̀ Yorùbá bí? Gbogbo wa ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Ẹnìkan ti kọjá tó lọ́mọdún kan ní kò lè sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́, ní kò sí tó ń jẹ́ ìṣọ̀kan mẹ́rin lẹ́nìkan kọjá nínú comment.
Èmi gbàgbọ́ pé ìṣọ̀kan lè wáyé. Èní power tussle, ó tó mi, ó tó mi, I cannot endure for you. Mi ò lè fara da nǹkan fún ẹ nítorí àìgbà fúnra. Ẹ wo bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ara àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wọn ní burúkú níbi àwọn náà, ó níbi táwọn náà kù sí, kò sí tó burú. Èèyàn lẹ́yìn gbogbo wa. Ààrẹ fúnra rẹ̀, àwọn kan wà tó yẹ káàrẹ Ọ̀nà Kakanfò gbà fún, ṣùgbọ́n táàrẹ kọ̀ tó tí ó ní òun ò ní gbà fún. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ wà tó yẹ kó gbà fún Ààrẹ Ọ̀nà Kakanfò fún ìtẹ̀síwájú ìran ọmọ Yorùbá, ṣùgbọ́n torí ìwà ipá àti ìwà ọgbọ́n tó dààmú ọlọ́gbọ́n tó wà nílẹ̀ Yorùbá, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kó gbà fún Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn náà kọ̀, wọn ò gbà fún ààrẹ Yorùbá. Omijé ń bọ́ lójú mi ní gbogbo ìgbà tí bá wo bí nǹkan ṣe ń lọ, tí bá wo bí nǹkan ṣe ń lọ, ìbànújẹ́ ń borí ọkàn mi. Ṣùgbọ́n gbogbo wà lọ́wọ́ Ọlọ́run. Èmi wàhálà, ọ̀la ìjà. Approve ẹ̀ láàárín Yorùbá, Yorùbá dìde ogun síra wọn láàárín Yorùbá, àwa ọmọ Yorùbá agbógun tira wa. Yorùbá dìde, wọ́n ní kò ṣe dandan kí Yorùbá di ààrẹ. Àwọn ọmọ Yorùbá kan dìde, wọ́n gbógun tọmọ Yorùbá pé kò ní di president láéláé lójú àwọn Yorùbá. Sunday ọmọdé ẹ má dìde, ó ní ẹ pa àwọn èèyàn mi òye èyí tẹ́ pa àwọn ètò gẹ́ẹ́. Àwọn ọmọ Yorùbá dìde, wọ́n gbógun ti Sunday, wọ́n láwọn ò ní gbà fún. Nínú àwa tá a tún kóra jọ, tá a tún láa fẹ́ máa pariwo pé òmìnira ló tọ́ sọmọ Yorùbá, àwọn kan tún dìde ńbẹ̀, wọ́n tún gbógun ti ara wọn nínú ẹ̀. Yorùbá, kí ló dé tí ọgbọ́n àgbọ́njù ń dààmú ọlọ́gbọ́n wa? Ìjà táwọn bàbá yìí jà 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 tó fi ìyà tó fi ẹnu kọ àwa ọmọ láyé òde òní, òun làwa náà tún ra wọlé tá a tún jà lọ. Ẹ wá jẹ́ ká jókòó, ká láròjinlẹ̀, ká ronú ara wa. Ọ̀rọ̀ tèmi ń sọ, ó lè dọ̀la kí mọ́tò sí mọ́, ṣùgbọ́n ó ti wà lákọọ́lẹ̀ pé mo sọ, mo sọ ni o. Ikú kan ò ní mi pa, àrùn ò ní mi sọ lọ́dọ̀ mi, ò tí ì pinnu àti kú o. Ṣùgbọ́n bó bá délẹ̀ tán, ta ló fẹ́ mú Ọlọ́run? Nobody can arrest God. Òun ló ní lọ́wọ́, òun ló dẹ̀ lè pé ọmọ bá mi mú, èmi mo ní. It is God. Ẹ̀mí mi ò sí lọ́wọ́ ẹnikẹ́ni. Ṣùgbọ́n mo ń sọ eléyìí torí ohun tí mò ń wò yìí, ó léwu. Ohun tí mò ń wò yìí, ó léwu. Ẹ̀yin ọmọ Yorùbá, àìníṣọ̀kan, àìní ìrẹ́pọ̀, ó ń ba ìran ọmọ Yorùbá, ó bàjẹ́. Gbogbo àǹfààní, gbogbo ohun tó wúlò tó yẹ kó jẹ́ tọmọ Yorùbá, gbogbo ẹ̀, orí olórí ló ń jẹ́. Mo ń wo fídíò bàbá Adébáyọ̀ Ògúnlẹ̀sì tó bá ń sọ̀rọ̀ àwọn financial experts, àwọn economist, àwọn business guru, àwọn tó mọ̀ nípa economy, tó mọ̀ bó ṣe lè rí díẹ̀, bó ṣe lè ṣe ní àgbáńlá ayé. Ó lóye àwọn tí wọ́n lè dárúkọ kán tó dárúkọ Adébáyọ̀ Ògúnlẹ̀sì. Ìran ọmọ Yorùbá, àbórúkọ tí mo dá yẹn jọ orúkọ obìnrin, ó jọ orúkọ Ìgbò, àbórúkọ yẹn jọ orúkọ Fúlàní, àbójọ orúkọ, ó jọ Kóṣù, àbójọ Kọ́mà, àbójọ Kógo, orúkọ Ghana. Orúkọ tí mo dá, Adébáyọ̀, Adébáyọ̀ Ògúnlẹ̀sì, Adébáyọ̀ Ògúnlẹ̀sì. Ẹ ti mọ̀ pé orúkọ Yorùbá, ìran ọmọ Yorùbá pọ́nbélé rèé in the whole world.
Tán bá ń sọ àwọn financial expert, àwọn business guru, àwọn tó mọ̀ nípa ètò ọrọ̀ ajé, ẹ lè kó ní Adébáyọ̀ Ògúnlẹ̀sì ẹ̀ ní kó kéré. Bí Donald Trump bó ṣe hate Áfíríkà tó, bó ṣe kórìíra Áfíríkà tó, Donald Trump bó ṣe hate Áfíríkà tó, kórìíra Áfíríkà tó, he was forced to respect the knowledge of Adébáyọ̀ Ògúnlẹ̀sì, ọmọ Yorùbá. Ó respect ọpọlọ tí ọkùnrin yẹn ní. Ó yàn as economic adviser to the President of the United States of America. Ọpọlọ tó ń dààmú ìran ọmọ Yorùbá. I am saying this lẹ́nìí, kí láǹfààní Adébáyọ̀ Ògúnlẹ̀sì? Kí láǹfààní ẹ̀ fún ìran ọmọ Yorùbá? Ilé mélòó ló ṣe? How many companies ládébáyọ̀ Ògúnlẹ̀sì kọ́ sí ìran ọmọ Yorùbá? Kò ní kọ́ ọ. But go to United Kingdom, many companies. He owns two airports, if not more than that. He owns a train station, if not more than one, and many other companies like that, both in Europe and United States of America. Yorùbá, kí ni ìwúlò Adébáyọ̀ Ògúnlẹ̀sì nínú ilẹ̀ Yorùbá lẹ́ni? Ọmọ Yorùbá mélòó ló kọ́ ilé iṣẹ́ tó dẹ̀ ń ṣiṣẹ́ lábẹ́ Adébáyọ̀ Ògúnlẹ̀sì, tí wọ́n ń jẹ, tí wọ́n mu, tí wọ́n ń bọ́ ìyàwó, tí wọ́n ń bọ́ ọmọ wọn lẹ́ni? God created every human being. Ó fọwọ́ fi ṣàpẹẹrẹ fún wa. Kò sọ yí pé gbogbo wa gbọ́dọ̀ dọ́gba. Ó ti ṣètò ẹ̀, ọlọ́rọ̀ àtàwọn tí ò ní ṣe ọlọ́rọ̀. All of us cannot be a businessman. Ọlọ́run ti ṣètò ẹ̀ bẹ́ẹ̀ pé àwọn kan gbọ́dọ̀ máa bá ẹ ìwọ ṣiṣẹ́, ìwọ á máa ṣiṣẹ́ fún yàn ni, ṣùgbọ́n ebi ò ní pa ẹ́. Bọ́lọ́run ṣe kọ ayé nìyẹn. I am not against that, but the question is this: ọgbọ́n àgbọ́njú ọmọ Yorùbá, ǹjẹ́ kò háà fi ìyà ń jẹ ìran ọmọ Yorùbá lónìí? Yorùbá, ẹ jòkó, ẹ ro àròjinlẹ̀, ẹ jòkó, ẹ ronú. Tá a bá wí tàì wí, ẹnì kò sí nǹkan tó ń jẹ́ àgbà. Àgbà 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 yìí náà la fi bà gbogbo ẹ̀jẹ̀. Òótọ́ ni àgbà la fi bàjẹ́, ṣùgbọ́n Yorùbá létò. Àwọn àgbààgbà yìí, a ti sọ tiwọn fún wọn, àtún at the same time a lè sọ pé báwo ni tiwọn ṣe jẹ́. Ṣùgbọ́n mo dúró lórí point mi. Ìjà táwọn baba ńlá wa bára wọn jà lọ́jọ́ náà lọ́hùn-ún tó wá fi ìyà ń di àwa ọmọ lẹ́nìí, ǹjẹ́ táwọn ọmọ bá jẹ ìyà yẹn tá a yó, tá a jẹ́ kánrin kése, ǹjẹ́ àtúní fi ilẹ̀ dàwọn ọmọ tó ń bọ̀? Yorùbá, kí ni ọ̀nà wo ni Yorùbá fẹ́ gbà láti lè dá ògo yìí padà sí ilẹ̀ Yorùbá? Mo ń sọ eléyìí ní torí pé kí ni, ẹ wo àwọn ògo tó ti jáde kúrò nínú ilẹ̀ Yorùbá tí wọ́n lọ ń wúlò fáwọn orílẹ̀-èdè míì. Bẹ́ẹ̀ bá dé Germany lẹ́nìí, the best engineers in Germany as at today, ẹ lọ wádìí mi ìsàsọdùn, àwọn ọmọ Yorùbá lẹ máa bá bẹ̀. Mi ìsọ̀rọ̀ dínà àwọn kì í ṣe engineer kan lọ build bíríìjì, engineer tó ń bíríìjì ọ̀nà, tó máa ṣe bíríìjì, tó máa kọ́ ti ọ̀nà. Àwọn engineer yẹn kọ́ mọ̀ sọ. Àwọn professional scientists, engineers that can build many things. I don't want to say nuclear bomb or whatever. Àwọn professionals, ọmọ Yorùbá lè máa bá ń bẹ̀. Go and find out. Kí ni àlámọ̀rí wọn fún ìran ọmọ Yorùbá? Akínwùmí Adésínà, that happens to be the chairman of African Development Bank. Akínwùmí Adésínà, tán bá sọ pé èèyàn mọ ti fún tẹ̀dọ̀ ètò ọrọ̀ ajé, economy, Akínwùmí Adésínà ní gbogbo àgbáńlá ayé wọn ò lè fọwọ́ rọ́ sẹ́yìn. Akínwùmí Adésínà, ẹ jọ̀ọ́, ṣé orúkọ yẹn, ṣé orúkọ Ìgbò ni? Ẹ lọ Google ẹ.
Akínwùmí Adésínà. Akin ó mà wù mí o, Adé ó wá ṣínà fún mi. Ẹ ti mọ̀ pé Yorùbá pọ́nbélé ni. But I am asking you as a Yorùbá person, kí ni importance Akínwùmí, or let's say, kí ni impact Akínwùmí Adésínà fún ilẹ̀ Yorùbá, fún ìran ọmọ Yorùbá lẹ́nìí? Ilé iṣẹ́ mélòó ló kọ́ fún ìran ọmọ Yorùbá táwọn ọmọ Yorùbá ń ṣiṣẹ́ níbẹ̀ tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu? I am not saying this to nail them. Mo ń sọ ni kẹ́ ẹ lè mọ ògo tọ́lọ́run kó jáde ní ìran ọmọ Yorùbá, tó jẹ́ pé gbogbo wọn pátápátá ni wọn ò wúlò fún Yorùbá nítorí àìní ìṣọ̀kan ọmọ Yorùbá ìdẹ́ni, nítorí àìní ìṣọ̀kan ìran ọmọ káàárọ̀ ojíire Yorùbá. Yorùbá, ẹ jẹ́ ká ronú wa láròjinlẹ̀ ọmọ Yorùbá. Ọjọ́ wo la fẹ́ ṣe léyìí dàbí mò ń bi wá? Àgbà ò fẹ́ gbà fúnra wọn. Ẹ wo Bọ̀dé George, ẹ wo Tinubu. For the past 20 years, if not more than that, Tinubu àti Bọ̀dé George, ọ̀tá ayé àtọ̀run làwọn méjèèjì. Whereas àwọn méjèèjì yẹn àgbàdẹ ni wọ́n. Wọn ò lè torí àwa tá a jẹ́ mẹ̀kúnnù. Yorùbá pé ó níbi tí erin méjì bá ti jà, koríko ibẹ̀ ni ó fara fà. Ẹ wo àwọn ọba, ẹ wo Àwùjalè ilẹ̀ Ìjẹ̀bú, ẹ wo Aláké ilẹ̀ Ẹ̀gbá, ẹ wo Olúbàdàn, ẹ wo Ọwá Ọbọ̀kún, ẹ wo Àtáọ̀jà, ẹ wo Elékòó, ẹ wo Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, ẹ wo bí gbogbo wọn ṣe é ṣe síra. Àwa bẹ̀rẹ̀ sí ní gbọ́ oríṣiríṣi ìtàn jáde. Yorùbá wa ń pa ìtàn. Ìkan tiẹ̀ tún pàtàn láìpẹ́ tí mò ń gbọ́, Ìjẹ̀bú ò kì í ṣe Yorùbá, Ẹ̀gbá ò kì í ṣe Yorùbá, kẹ̀kẹ́ ibi tó ń pè ní Yorùbá nìkan ò ju Ọ̀yọ́. Oríṣiríṣi àwọn ìtàn ìbànújẹ́. Èkìtì ò kì í ṣe Yorùbá, Àkókò ò kì í ṣe Yorùbá. Mo wo títí mo ní ta ni, who is this stupid person? Èkìtì ò ń ṣe Yorùbá, Àkókò kì í ṣe Yorùbá, Ìjẹ̀bú ò kì í ṣe Yorùbá, Èkó ò kì í ṣe Yorùbá, àwọn Ọ̀yọ́ nìkan ni wọ́n ń pè ní Yorùbá. Gbogbo àwọn tó ń dààmú ìran ọmọ Yorùbá tipẹ́tipẹ́ rèé. Ẹ mú ìtàn ẹ dorí ẹ̀ kodò. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní Yorùbá ti sọnù nítorí àìní àkọọ́lẹ̀. We have lost many things. To my own research, Yorùbá ti lose many prominent things, very important things in this world. Bó tiẹ̀ jẹ́ pé bákọọ́lẹ̀ wà fún àwọn òyìnbó àpàpà prove pé rọ́ ni. Àìní àkọọ́lẹ̀, àìní ìṣọ̀kan, àìní ìfẹ́ ìran ọmọ Yorùbá, a ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù sọ́wọ́ àwọn òyìnbó, táwọn òyìnbó dẹ̀ ń claim lẹ́nìí fáwọn làwọn ní. Òyìnbó ń claim mọ́ yín lọ́wọ́ pé àwọn òyìnbó ló bẹ̀rẹ̀ democracy tí gbogbo àgbáńlá ayé gbà lẹ́nìí tí wọ́n fi ń ṣèjọba democracy. Òyìnbó ń claim ẹ̀ mọ́ yín lọ́wọ́ pé Yorùbá kọ́ ló ní o, pé àwọn Greece, ibẹ̀ ni democracy ti bẹ̀rẹ̀. Ìtàn dẹ̀ sọ wípé Yorùbá ti ń practice democracy as far back as 2,000 years ago. Ṣùgbọ́n nígbà tí ò bá sàkọọ́lẹ̀, nígbà tí ò bá sí ìṣọ̀kan, nígbà tí ò bá sí ìfẹ́, báwo lẹ ṣe fẹ́ prove ẹ̀ fún gbogbo àgbáńlá ayé wípé ìran Yorùbá ló bẹ̀rẹ̀ tán pè ní democracy? Nígbà tí ò tí ì síjọba ní Greece, ìran Yorùbá ti ń practice tán pè ní democracy. Alọ́ba, a ní legislative, Àwọn ọba ló dúró sí ipò executive tó ń ṣètò ìlú. Wọ́n ní legislative arms tó ń pè láwọn àwọn ìwà rẹ̀, àbí kí lẹ̀ ń pè àwọn ògbóni. Aláwọn ìwà rẹ̀ fà mẹ́fà tí wọ́n ń ṣòfin, tó jẹ́ pé tí kábíyèsí bá ṣẹ̀, àwọn ló máa kọ́ṣọ́ kábíyèsí pé kábíyèsí, rárá, wọn ò ṣe bẹ́ẹ̀. Tó bá nídìí kí kábíyèsí jẹ gbà, àwọn láwà in charge. The legislative and the judiciary. Wọ́n ti ní minister for women affairs as far back as ọdún pọ̀n tó ń pè ní ìyálóde, ìyálóde tó mójútó gbogbo àwọn obìnrin. Gbogbo kinní wọ̀nyí pátápátá lọ́lọ́run ti fi ìpìlẹ̀ lélẹ̀ nínú ìran ọmọ Yorùbá. Ṣùgbọ́n gbà tí ò bá sí ìṣọ̀kan, tí ò sí ìbárẹ́, tí ò sí ìfẹ́, tí ò dẹ̀ sákọọ́lẹ̀ tó tọ́, Yorùbá, ẹ pàdánù ẹ̀ sọ́wọ́ àwọn Greece. Tí wọ́n bá máa sọ̀rọ̀ lẹ́ni, wọ́n á ní Greece, àwọn ló bẹ̀rẹ̀ democracy. Yorùbá, ẹ̀rọ àròjinlẹ̀, nítorí ọgbọ́n àgbọ́njú wa, ọgbọ́n yìí ti ń dààmú ọlọ́gbọ́n wa, ó ti sọ wá dòpin, ó ti sọ wá di dìdìrìn. Àwa la gọ̀jù ní gbogbo àgbáyé lẹ́nu, Yorùbá ló gọ̀jù. Bẹ́ẹ̀ bá ní Yorùbá á fẹ́ prove fún ẹ pé òun wise, kò wise. Ibi tó ti ń ṣiṣẹ́ tán ti ń bọ ẹ́, ó gọ̀ ni. Tó o bá gọ̀, wá mọ̀ pé wọ́n ń lórí ẹni. Mo rọ́mọ Yorùbá tó pè mí, ó ní ibi tí mo ti ń ṣiṣẹ́ yìí, èmi ni mò ń head ibẹ̀, wọn ò fẹ́ fi mí lẹ̀, and they are paying me handsomely. Yes, of course they are paying you. They are using your brain. Imagine kó jẹ́ wípé ọpọlọ tó ń lò fún wọn, kó fi establish tara ẹ ní ilẹ̀ Yorùbá, definitely you are going to be richer than Jeff Bezos. Wàá lówó ju Jeff Bezos lọ. Kí ni population wọn? America, 300 million plus. If you establish yourself, tó bá yẹ pé Yorùbá dúró, bó o bá tiẹ̀ wá ní tó Jeff Bezos, ọ̀ máa súnmọ́ náà ni. Yorùbá, you lose many things nítorí àìfìmọ̀ṣọ̀kan wa. A dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa lose, a ti ń lose tipẹ́tipẹ́, a tún lose lọ́wọ́lọ́wọ́. Mo ń guarantee yín, tó bá ń lọ bí ilé, àtún máa lose lọ́nu. Táwọn ọmọ wa bá tó bọ̀, wọ́n tún lose. Yorùbá, Yorùbá, àwọn òyìnbó dé, wọ́n claim fún yín, wọ́n prove ẹ̀ fún yín. Wọ́n ní Socrates is the father of philosophy. What is philosophy? Kí ló ń pè ní philosophy? Philosophy means wisdom, ọgbọ́n, ìmọ̀, ìmọ̀, wisdom. And òyìnbó dẹ̀ ń sọ fún yín pé nínú àkọọ́lẹ̀, Socrates is the father of wisdom. Whereas gbogbo ọgbọ́n tí Socrates ní, àmúṣeré ló jẹ́ lẹ́gbẹ̀ẹ́ Ọ̀rúnmìlà tó jọmọ bíbí ilẹ̀ Yorùbá. Ọ̀rúnmìlà gangan náà pè ní bàbá ọgbọ́n, òun gangan ní bàbá ọgbọ́n. Ifá tí wọ́n sọ yẹn, according to what I quote our mother, late Professor Mrs. Sophie Olúwọlé, Ifá, ìtumọ̀ Ifá ní ìmọ̀. Ifá, ìmọ̀ ló túmọ̀ sí, knowledge. That is the meaning of Ifá. But some people see Ifá, torí àìmọ̀kan wa, torí àìlákọọ́lẹ̀, àti rí Ifá gẹ́gẹ́ bí religion, àti rí bí ẹ̀sìn. Ifá ò dẹ̀ kì í ṣe ẹ̀sìn, ìmọ̀ ni. Àwọn ọ̀rọ̀ ìmọ̀, ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ tó jọjú tí tó lè ṣe ayé lóore tí Ọ̀rúnmìlà ti sọ látọdún pọ̀hán wá, òun ló ń pè ní Ifá. Knowledge. Socrates làwọn òyìnbó claim fún yín kó jẹ́ bàbá ọgbọ́n, torí pé kí ni? Wọ́n làkọọ́lẹ̀, wọ́n rẹ́, wọ́n jọ unite, wọn ò bára wọn fa wàhálà. Yorùbá ń bára wọn jà, Yorùbá ò lákọọ́lẹ̀, Yorùbá ò ní ìṣọ̀kan. Wọ́n gba orúkọ yẹn, title yẹn, wọ́n gbà lọ́wọ́ Ọ̀rúnmìlà, wọ́n gbé fún Socrates.
Ọ̀rúnmìlà. Ẹ lọ wo àwọn fídíò màmá yẹn. They are researcher. Is a professor. You can't become a professor without a research. Àwọn wọ̀nyẹn ti gbá research débi kan ni kán tó lè mú ọ̀rọ̀ jáde wípé this is how it is. Ọ̀rúnmìlà àti Socrates, màmá yẹn bá àwọn méjèèjì wéra. Ó sọ, ó ní Socrates, ó sọ wípé èèyàn gbọ́dọ̀ wá ọgbọ́n, kó o dẹ̀ di ọgbọ́n yẹn mú, kó o má jẹ́ kó bọ́ lọ́wọ́ ẹ títí ayérayé. Ọ̀rúnmìlà dẹ̀ prove ẹ̀ wrong pé Socrates, you are wrong. Wá ọgbọ́n lóòótọ́, kó o lu ọgbọ́n, ṣùgbọ́n jẹ́ kó ọgbọ́n wíwá ọgbọ́n ẹ jẹ́ kó jẹ́ ní gbogbo ìgbà. You must keep on looking for ọgbọ́n lójoojúmọ́ ayé ni kó o máa wá ọgbọ́n, torí pé kí ni? Ọgbọ́n tó o lò lánàá, ó lè má wúlò mọ́ lọ́la. Ìyẹn ni Ọ̀rúnmìlà fi sọ̀rọ̀ nínú odù báyìí pé ọgbọ́n ọdún ní wèrè ẹ̀mí, which is fact. Ìyẹn nìkan ó ti tó nǹkan tọ́rúnmìlà tó fi na Socrates pa. You said I should seek for knowledge, seek for wisdom and hold on to it. Knowledge dání kí n wá, mo wá, mo dẹ̀ hold on to it. Knowledge yẹn ló jẹ́ kí n discover nǹkan pè ní tẹlifóònù ní 1901. Tẹlifóònù tí mo discover ní 1901, nígbà yẹn, tí mo bá fẹ́ bá ẹni tó wà ní láti Nàìjíríà, tí bá fẹ́ bá ẹni tó wà l'Amẹ́ríkà sọ̀rọ̀, mo máa mú tẹlifóònù yẹn nílẹ̀ ni. Wáyà máa wà nú ẹ̀, wáyà yẹn á máa wà bí eléyìí, máa wá máa yí ground ground, tá máa dún. Ó ní wáyà nídìí, màá ṣe wá máa sọ̀rọ̀, "Hello, hello." Ẹni yẹn á ṣe máa gbọ́ mi níbi tó bá wà. Ọgbọ́n tí Socrates ní kí wọ́n dì mú nìyẹn. Socrates sọ wípé ẹ gbọ́dọ̀ yí padà, you must hold on to it, you must not change it. But Ọ̀rúnmìlà sọ wípé ọgbọ́n tí wọ́n rí dìmú yìí, tó fi get wáyà yìí, tó fi ń sọ̀rọ̀ pẹ̀lú wáyà, wèrè ni tó bá dọ̀la o. Lẹ́ni tó bá rí inú ilé tó wọ̀, tó ń wo tẹlifóònù oníwáyà tó ti ń fa wáyà kiri, wà á kàn máa àwọn ọmọ wa náà ò tiẹ̀ dá mọ̀ mọ́. Kò sí ṣàṣà nínú ilé tẹ́lẹ̀ délé ní tẹ́lẹ̀ rí tẹlifóònù oníwáyà mọ́. Ọgbọ́n ọdún yẹn ó ti di wèrè. Ọgbọ́n yẹn ti di wèrè torí pé kí ni? Wọ́n ti wá ọgbọ́n míì mú wá tó tún máa improve ní tí wọ́n ń ṣe lẹ́nìí. You may not even hold your phone. Níbi tí technology dé, wàá gbé kiri, wàá kàn bá gbé sápá bí eléyìí, wàá kàn máa tẹ̀lé pàpàpàpàpà and you will be speaking to someone far away. Technology, ọgbọ́n ọdún tó kọjá ó ti di wèrè. That is what Ọ̀rúnmìlà said. Ẹ wo méjèèjì síra, ẹ rí wípé ọgbọ́n ẹnìkan ó ju ti kejì lọ. Ṣùgbọ́n Yorùbá ò lákọọ́lẹ̀, àníṣọ̀kan, àbárawa rẹ̀. So therefore, wọ́n gba title yẹn lọ́wọ́ ìran ọmọ Yorùbá, wọ́n gbé fún Socrates wípé òun ni bàbá ọgbọ́n. Ǹjẹ́ ọgbọ́n àgbọ́njù ìran ọmọ Yorùbá, ǹjẹ́ kò hàn fìyà jẹ wá bí? Let us think. Yorùbá, wọ́n sọ fún wa wípé òun ni bàbá ọgbọ́n. Ọ̀rúnmìlà, òun jẹ́ ní bàbá ọgbọ́n. Mi ò fẹ́ máa sọ̀rọ̀ màmá yẹn jù ni, màá máa kó tiẹ̀ fún yín àwọn instances, àwọn àpẹẹrẹ ọ̀rọ̀, àwọn àpẹẹrẹ ìtọ́pè ní ọgbọ́n tí Ọ̀rúnmìlà gbé jáde tó fi beat Socrates àgbàpá, tí Socrates gan ò lè meet ẹ̀, tí ò lè meet up pẹ̀lú ẹ̀. Màá máa kó tiẹ̀ fún yín. Ẹ̀jẹ̀ bá fẹ́ wo fídíò màmá yẹn, mo lè fún yín láwọn channel tẹ́ ti lè rí wò. Ẹ lọ learn, torí Yorùbá ò ṣọ̀kan, ìmọ̀ wa ò ṣọ̀kan, kò sákọọ́lẹ̀. Àìlákọọ́lẹ̀, àìní ìmọ̀ kan ni ò jẹ́ kó sí àkọọ́lẹ̀. Àìsákọọ́lẹ̀ ó fa ìfàsẹ́yìn lọ́pọ̀lọpọ̀ báyìí ọmọ Yorùbá. Ẹ bá mi pín program yìí o, torí mo fi ìbìnújẹ́ ọkàn ni mo fi sọ̀rọ̀. Mo ń wo bí tí ọ̀rọ̀ ń forí lọ, mo dẹ̀ mọ̀ pé nǹkan bàjẹ́. Why tí Yorùbá ò kì í gbà fúnra wọn? Mo fún yín ní àpẹẹrẹ méjì o. Mo ti fún yín ní méjì. Mo ti sọ̀rọ̀ democracy fún yín. Mo kúrò lórí ọ̀rọ̀ democracy. Mo ti sọ̀rọ̀ another, mo tún fọ̀rọ̀ Socrates and Ọ̀rúnmìlà, mo tún fi ṣàpẹẹrẹ fún yín lára àwọn nǹkan tó ń jí gbà lọ́wọ́ wa.
Tó bá ń sọ̀rọ̀ àwọn ìlú tó jẹ́ ancient ìlú tó ti ń exist, I learned that Japanese has been existing 3,000 years before the birth of Christ. Òyìnbó kọ jáde bẹ́ẹ̀. The Korean has been existing more than 3,000 years before the birth of Christ. Òyìnbó kọ jáde nínú ìtàn, mo kà á. The Chinese has been existing more than 2,000 years before the birth of Christ. Òyìnbó kọ jáde nínú ìtàn, mo rí. Indians, the Indians, they have been existing more than 3,000 years before the birth of Christ. Òyìnbó sọ jáde, mo kà á. Ṣùgbọ́n ò lè ever rí nínú ìtàn yẹn that the Yoruba people has been existing 2,000, 3,000, 4,000 years before the birth of Christ. Ẹ lè rí, wọn ò ní sọ. Some years ago, àwọn òyìnbó tó ń ṣe research, wọ́n rìn, wọ́n gbá research from one place to another. Wọ́n dé ìlú kan tó ń pè ní Ìṣàrun. Ìṣàrun tá à ń sọ yìí sí Ondo State, Nigeria, ilẹ̀ Yorùbá. Wọ́n dé Ìṣàrun, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn research yẹn lọ. Wọ́n rí àwọn egungun kan. Ìgbà tán máa carry out research yẹn properly, wọ́n sọ wípé egungun yìí ò táwọn ń wò yìí is over 11,000 years old. Ó wà online, ẹ lọ wò ó. Ṣùgbọ́n òyìnbó ò lè ever sọ anything nípa ẹ̀ láyé àtọ̀run, torí pé kí ni? Èèyàn dúdú ni ẹ̀ lákọọ́lẹ̀. That is to tell you that Yorùbá land has been existing. Èèyàn, Homo sapiens, èèyàn ti ń wà lórí ilẹ̀ Yorùbá 11,000 years ago. Wọ́n ṣe research yẹn, ó wà online, but òyìnbó wọ́gi lé gbogbo ẹ̀, wọ́n bàjẹ́, wọ́n dojú ẹ̀, wọn ò jẹ́ kán promote ẹ̀, simply because they don't want people to know that Yorùbá has been existing for long and there is possibility kó má jẹ́ Yorùbá nìkan, àwọn ẹ̀yà míì tún lè wà tó ti exist more than 3,000, 4,000 years before the birth of Christ. Torí pé ẹ ò ní àkọọ́lẹ̀, ẹ ò ní ìṣọ̀kan, ẹ bára yín rẹ́, ẹ gbà fúnra yín, ẹ sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni. Ìtàn kan tún wà tí mo tún gbọ́ lẹ́nu àwọn kan láìpẹ́. Mo gbọ́ ìtàn yẹn. Ẹni tó sọ ìtàn yẹn fún mi is an historian also, but either it's true or false, I don't know. Bàbá yẹn sọ débi wípé ó ní, ǹjẹ́ mo rántí àwọn amòye mẹ́ta tí Bíbélì sọ nípa wọn tí wọ́n lọ fún Jésù ní ẹ̀bùn? Ó ní, ǹjẹ́ mo mọ̀ pé ìran ọmọ Yorùbá làwọn mẹ́tẹ̀ẹ̀ta? Àmọ́ wá ní Yorùbá kẹ̀ lọ́nà wo? Ó dẹ̀ prove ẹ̀ fún mi. Ó láwọn mẹ́tẹ̀ẹ̀ta, ó lórúkọ wọn ní Ajálàgere, Àjàníwọ̀nràn àti Àrọ̀nìmọ̀jà. Làwọn mẹ́ta yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, they are so knowledgeable. Wọ́n gbọ́n, wọ́n nímọ̀, wọ́n dẹ̀ gbọ́n gidi, wọ́n já rìnrìn àjò, wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n dẹ̀ gbùdù dáadáa nínú ìmọ̀. Ó láwọn àwọn mẹ́ta yẹn ni wọ́n ta Jésù lọ́rẹ lọ́jọ́ náà lọ́hùn tọ́lọ́run darí. Tóyìnbó bá máa gbé wọn jáde fún yín, aláwọ̀ funfun ni wọ́n gbé jáde. Kí lẹ evidence pé ìran Yorùbá ni wọ́n? Nígbà tí ò bá sàkọọ́lẹ̀, nígbà tí Yorùbá ò bá rẹ́, nígbà tí ò bá sí ìṣepọ̀ tó dánmọ́rán tó lè bí àkọọ́lẹ̀ tó dáa. Àrọ̀nìmọ̀jà, Àjàníwọ̀nràn àti Ajálàgere, àwọn ní amòye mẹ́ta tó ta Jésù lọ́rẹ lọ́jọ́ kìíní àná. Àgbà ni wọ́n, amòye ni wọ́n, ọlọ́gbọ́n, ọlọ́pọlọ pípé. Yorùbá, ẹ sọ nǹkan nù. Yorùbá, nǹkan bàjẹ́. Yorùbá, mélòó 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 láti ẹ̀fẹ́ kà? Òyìnbó gbé Western education wá fún wa, àwa náà gbà á. But the question is this: ǹjẹ́ education wà nílẹ̀ Yorùbá kan tó gbé Western education wá? Ǹjẹ́ abira wa? The answer is yes, there is education in Yorùbá land. Kí ni education? That is what we have to learn. Ká define ní tán pẹ̀lú education. There is difference between education and Western education.
Tóyìnbó gbé wá fún yín ojú physics, geography, mathematics, biology and this and that and that. Ṣé kò sí pé òun ṣe biology nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ni? Gbogbo eléyìí ni ò yé wa, torí pé kí ni? Àwọn bàbá wa, wọ́n ń bára wọn jà. Ní tó yẹ kán gbé gbọ́, wọn ò gbé gbọ́. Wọ́n ń bára wọn jà, wọn ò jẹ́ ká kọ́lẹ̀ dáadáa kó wà. We have doctors in Yorùbá land káwọn òyìnbó tó dé. Àwọn oníṣègùn tó jẹ́ pé wọn ò ní nǹkan méjì ju pé kí wọ́n tọ́jú àwọn tára wọn ò bá le. Ẹni ní ìtọ̀ ṣúgà, wọ́n tọ́jú ẹ̀. Ẹni tó ní cancer, wọ́n tọ́jú ẹ̀. Cancer yìí tí wọ́n tọ́jú nílẹ̀ Yorùbá ni kí gbogbo nǹkan tó dojúrú. Ẹni tó ní àrùn mental problem, wọ́n tọ́jú ẹ̀. Ẹni tó ní àwọn ara skin problem, wọ́n á tọ́jú ẹ̀. Ká má wá sọ àwọn tó bá ní ibà lásán, tó jẹ́ pé èpo igi ni wọ́n á ṣá tí wọ́n fi tọ́jú ẹ̀. Nínú ìran ọmọ Yorùbá, we have all those things. Àwọn oníṣègùn, wọ́n tún yàtọ̀ sáwọn tó tún pè ládáhùn ṣe. We can a lè pè ní àwọn oníṣègùn, a lè pè wọ́n yẹn láwọn pharmacist. Òyìnbó ló gbé pharmacist wá fún yín. Iṣẹ́ wo làwọn pharmacist ń ṣe? Àwọn tó ń po oògùn pọ̀, wọ́n á po eléyìí pọ̀ mọ́ eléyìí láti fi tọ́jú nǹkan báyìí. That is the pharmacist. Iṣẹ́ wọn ni. Àbí mo parọ́? Ẹ̀yin tẹ̀ ń wo fídíò yìí, ẹ sọ fún mi náà. Wọ́n á mú eléyìí pọ̀ mọ́ eléyìí, wọ́n á pò pọ̀ tàbí tọ̀hún láti fi tọ́jú nǹkan báyìí. Iṣẹ́ àwọn oníṣègùn nìyẹn. Wọ́n á mú eléyìí àti eléyìí àti eléyìí àti eléyìí, wọ́n á pò pọ̀, wọ́n á fi ṣètọ́jú nǹkan báyìí. Ó ti ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá káwọn òyìnbó tó dé, ká tó gbé dókítà wá. Ṣùgbọ́n torí pé àní ìmọ̀, àní ìṣọ̀kan, àbára wa rẹ̀, ìjà là ń jà lójoojúmọ́, àpàdánù gbogbo ẹ̀ṣọ́ wa. Àwọn òyìnbó, adáhunṣe wà, oníṣègùn wà. Àwọn oníṣègùn tàbádáhunṣe, a lè pè wọ́n ní doctors and pharmacists. Àwọn méjèèjì náà mọ bọ́n ṣe ń tọ́jú nǹkan, tán ṣe mú eléyìí mọ́ eléyìí láti lè make sure pé nǹkan dúró. Àwọn bàbá ńlá wa ń gbẹ̀bí. There is midwife láàárín àwọn màmá. Àwọn màmá yìí, màmá ńlá wa, kó tó di pé òyìnbó gbé midwife wá, kán wá pè fún yín pé ẹ gbọ́dọ̀ lọ máa kẹ́kọ̀ọ́ ẹ̀ ní school. Ṣáwọn bàbá ńlá wa ò kì í bímọ ni? Ṣe bá ara àwọn ìyá tó gbẹ̀bí tó jẹ́ pé iṣẹ́ táwọn mọ̀ nìyẹn, wọ́n yàn láàyò ni. Àwọn awẹ́mọwẹ́dà, awẹ́mọwẹ́dà, awẹ́mọwẹ̀sùn, wọ́n wà dáadáa. There are many things. A dẹ̀ mọ àwọn tó jẹ́ pé professionally wọ́n mọ̀ nípa bọ́n ṣe ń ṣètò ìnáwó, àwọn financial expert. Kí ilẹ̀ Yorùbá tó dé, wọ́n wà. Ẹ̀kọ́ òyìnbó tó gbé tiwọn dé, before káwọn òyìnbó tó wá pè fún wa pé àwọn kan jẹ́ accountant, àwọn kan ti wà tó jẹ́ pé wọ́n mọ̀ nípa ẹ̀ dáadáa nílẹ̀ Yorùbá. There is education in Yorùbá land. Ṣùgbọ́n torí pé Yorùbá, ìmọ̀ yín ò ṣọ̀kan, ìfẹ́ ò sí, àkọọ́lẹ̀ ò sí, a pàdánù many things sọ́wọ́ àwọn òyìnbó. Ìtí mò ń rí ni mo ṣe ń ké, ìtọ́ ń bọ̀ tí mò ń wò yìí ni mo ṣe ń fọn fèrè. Kí tó wá máa lọ, ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin ọmọ Onítìrí, màmá Onítìrí, ìjàlẹ̀ tún gbé wá lọ́dún yìí o, kò sí wàhálà, ẹ̀jẹ̀ àjọjà. Èmi ò tiẹ̀ wá ráyè ìjà. Kí ní kà wá pẹ̀lú ìjà? Bí tó ń ta èmi lára ní bí Yorùbá ṣe máa bọ̀. Sunday kí àwọn olóṣèlú, ó kí Tinubu, ó kí àwọn governors, ó ní tóun bá ṣẹ̀wọ̀n kan dáríjì òun. Tó fi dọ́dọ̀ ti yín náà ni kò kàn dárúkọ mọ̀mọ́ yín ní gbogbo yín la kó papọ̀. Ẹ fẹ́ kan Sunday má gbélébù. Ẹni Sunday lólóṣèlú. Ẹ màmá tó tiẹ̀ sọ̀rọ̀, ó ní ta ni olóṣèlú nínú Sunday Igboho àti Onítìrí sí? Ẹ pariwo pé olóṣèlú ló lóní. Ọ̀rọ̀ yìí simple, màmá. Ẹ gbé ìjà nípa tìṣẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ fi ìmọ̀ ṣọ̀kan, ká jọ gbàǹtà fẹ́ gbà. Nítorí àìgbà fúnra wa yìí lẹ́sẹ̀ gbàgbọ́ pé ọ̀la yìí lẹ́fẹ́ gba Yorùbá nation. Wọn ò jàjà òmìnira bẹ́ẹ̀. Ọláolúwa Olúmídé, God bless you. Kelo Cabrera, thank you, God bless you, you are welcome.
Ẹ wọ́n lẹ́bí rò pọ̀ la ọlọ́la yìí lẹ́fẹ́ gba Yorùbá nation. Ẹ yé tanra yín jẹ. Ìjà òmìnira la pè é, kì í ṣe nǹkan tẹ́ ẹ máa lẹ́fẹ́ gbà, tẹ́ ẹ dìde, tẹ́ ẹ dẹ̀ lẹ́fẹ́ gbà, ẹ dẹ̀ lẹ́fẹ́ gbà. Ẹ má jà tanra wa. I'm going to stop here for today. It's a continuing process. Mo tún bọ̀ lọ́la, máa continue. Yorùbá have lost many things. A ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù. Mo fẹ́ máa ṣìwé fún yín báyìí ni o, màá máa ṣí fún yín. Ìrìn pọ̀, iṣẹ́ pọ̀ tí mo fẹ́ ṣe. Iṣẹ́ wà fúnlẹ̀ wa. Mo ti sọ, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Kí ló wá máa lọ? Ẹ̀yin màmá mi tẹ́ wà ní diaspora, mo ṣẹ̀ṣẹ̀ ẹ̀ tẹ́ wà lamẹ́ríkà tàbí UK, mo fẹ́ àpíyèsí yẹn, má wò mí níran wọn. Ẹ tọ́jú Ọmọlúkà. Bó tiẹ̀ jẹ́ paracetamol, tẹ́ bá rẹ́ni tó ń bọ̀ lé, ẹ dì sínú ṣáà gbé fún mi. Ẹ sáà ní gbé poison fún mi jẹ. Paracetamol, vitamin C, acetaminophen, àwọn oògùn téèyàn lè lò tá tó jẹ́ kára calm down, gbogbo wọ̀nyí, ẹ pè wá ká sọ fún yín. Ẹ pack ẹ̀ sínú nylon kékeré. Ẹ tẹ́ bá dé Nàìjíríà, ẹ bá mi gbé kinní ìfọmọlúkà, màá dúpẹ́ lọ́wọ́ yín. Kódà Ọmọlúkà nìkan kọ́ ni ó lò ìtura àwọn tí màá tún fún, tí wọ́n á tún gbàdúrà fún àwọn màmá màmá tí màá tún fún. Ó yá, ẹ gbà, ara ń tán mú wá náà rè. Ẹ tọ́jú Ọmọlúkà, ẹ má fi mí lẹ̀. Ìyẹn kan. Ìkejì, kí ni tí a máa fi wo BP? Ẹbẹ́ mi fi ránṣẹ́ o. Kí ni tí wọ́n fi ń wo BP yẹn tí wọ́n máa ń so mápá tán fi wo? Ẹ bá mi fi ránṣẹ́ wá, kẹjẹ máa wo BP mi lóòrèkóòrè. Inú mi ń bàjẹ́, kò dẹ̀ sígbà tí inú mi bá ń bàjẹ́, BP mi máa máa rise ni because of what is going on in Yorùbá land. I am not happy. Mi lè tọ́ yín, agbára ọkàn sí lọ́wọ́ mi ni. Ká ní mo ní special power kan ni, màá ti hùwà débi pé a ní agbára. Ẹ má jẹ́ n sọ, mi ò dárúkọ anybody báyìí o. Ẹ̀yin tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́, tẹ́ bá rẹ́ni tó ń bọ̀ nílé, ẹ bá mi rà á, kẹ́ ẹ fi ránṣẹ́ sọ́mọ Lúkà. Thermometer àbí kílẹ̀ ń pèlè tó máa fi ń test BP, blood pressure, ẹ bá mi rà kẹ́ ẹ fi ránṣẹ́ sí mi. Ìfúnpá àfa àfọlọ́run sọ ìyànda, Ọlọ́run lágbà mí. Tí máa parí sí tí mo lọ ṣe BP, màá fi rí pé ó tún lọ sókè gàgàgàgàgàgàgàgà. Màá jókòó gbà mí ìsórí bẹ́ẹ̀dì, màá máa wò bí ilé, màá kàn máa dá dúró. Orí yẹn bẹ̀rẹ̀ sí ní fọ́ mi lálálálálá. N bá máa fi débi tí mo ti fẹ́ rògùn wá ní kánjá kánjá ìfúnpá gbàdá bá máa ṣe, wọ́n ti rí pé ó ti ga. Mi ò dẹ̀ ní high blood pressure. Ẹ má yẹ pé bí a mo ní ìní ìrònú yẹn ló fà fún mi. Kì í dẹ̀ ṣe pé bóyá mo kàn ń rò náà ní kí ló tiẹ̀. Tí a bá sọ pé kí ni tèmi, mo lọ́mọ, kí ni mo fẹ́ fi ṣé? Bí mo ṣe ń jẹ ìyá ẹ̀ yìí ni màá tún fi ilẹ̀ dàwọn ọmọ tèmi ni? Ṣé bá ṣe fẹ́ fi ilẹ̀ dàwọn ọmọ tiẹ̀ náà nìyí? Ẹ jẹ́ àròjinlẹ̀ náà. Ẹ jẹ́ kí n pẹ́lẹ́ tó kù dọ̀la. Ọmọlúkà ni mò ń jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ dúró. Ẹ jẹ́ ká fìfẹ́ ṣe. Ẹ̀yin ẹbí Onítìrí, ẹ fi ìjà lẹ̀. Ẹ jẹ́ ká unite, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Gbogbo eléyìí tí mò ń sọ yìí, tẹ́ bá rí ibi abẹnú pé mò ń bẹ̀ yín tó ó kù sọ́wọ́ yẹn, yín lẹ́mọ̀ á jẹ́ pé ibi tí lẹ́wọ̀ ọpọlọ yín mọ nìyẹn. Ṣùgbọ́n mò ń sọ fún yín ni pé ẹ fìjà lẹ̀, ẹ jẹ́ ká fìmọ̀ wa ṣọ̀kan. Ìjà yóò ràn wá lọ́wọ́. Ẹ̀yin gan wò ó, nígbà tẹ́ ẹ pín, tá a jà, tá a pín, tó ní kálukú ń ṣe tiẹ̀, achievement wo lẹ get? Ẹ̀yin ẹbí Onítìrí, achievement wo làwa náà get? Àjọ achieve ni, torí pé kí ni? A house that divide against itself cannot prosper, cannot progress. Àjọ pín, àjọ against ara wa, ẹ dẹ̀ expect pé fẹ́ rí achievement kankan mú jáyẹ̀, ẹ̀ lè rí. Ẹ má jà tọ́ra wa jẹ́, ẹ má jà tọ́ra wa jẹ́. Ẹ gbàgbé gbogbo story fíìmù dẹ́ ń gbé kiri, adélé ń bọ̀, ìgbà ń bọ̀. Irọ́ ni gbogbo àwọn afúnra wa mọ̀. Ẹ kàn fi ń sọ̀rọ̀ ní káwọn èèyàn sáà lè sọ pé bóyá ẹ̀ ń ṣiṣẹ́ ni. Gbogbo ó yé wa nínú Nàìjíríà tá a wà yìí lẹ́gbàdélé bọ̀. Ẹ gbàgbé ìjà, ẹ jẹ́ ká foríkorí, ká jọ sọ̀rọ̀. Kí ni way forward? That is what I think we should do. That is what I think we should do for now. Ọmọlúkà ni mò ń jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ojú òní tì wá. Èyí tó kù dọ̀la, mo tún bọ̀ lọ́la. Mi ò tí ì dákẹ́ o, torí pé kí ni mo ti ṣe research, mo ní pé Yorùbá aṣọ nǹkan nù kọ́. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Yorùbá sọ nǹkan nù o. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Yà kọ́ tiẹ̀ jáde.